Bàbá, níwọ̀n tí mo rí náà rí ọwọ́ wọn.
As long as I can see their hands,
Ohun tí wọ́n tilẹ̀kùn mọ́ lọ́wọ́ ẹ tí ò fi ṣiṣẹ́.
what they have locked onto your hand that makes it not to work.
Òróró agbára tó bá mi ṣiṣẹ́.
Anointing of power that works with me.
Ó ṣílẹ̀kùn náà. Bí ilẹ̀kùn bá máa ṣí, ọwọ́ ni.
If the door is going to be open, it's through the hands.
Bí ẹrù bá máa dórí, ọwọ́ ni.
If you are going to put the luggage on your head, it's through the hands.
Ọwọ́ ni ìyè wà.
It's through the hands that you have life.
Torí ọwọ́ ló mú òkèlè lọ ẹnu.
Because it is that hand that put swallow into your mouth.
Láti òní lọ, ibi o bá ti lo ọwọ́ yìí,
As from today, wherever you make use of these hands,
ajé ọ̀run dá ẹ lóhùn.
Say, I prophesy.
Mo sọ tẹ́lẹ̀. Ibi tó o ti ń bá mú bọ́ tẹ́lẹ̀,
Where you have not been able to get it through, that you have
bí ọwọ́ ìbá padà síbẹ̀,
that gets there.
O mú àmúdúró bá. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Orí ni ẹja fi ń labú.
It is the air that the fishes use to step to the sea.
Ibú gbé ẹja.
The sea can be able to accommodate a fish.
Ẹja ń sanra, ó dẹ̀ tóbi.
And the fish began to big.
Ibi o bá gbé orí ẹ̀ wọ̀.
Wherever you take this your head to,
Àmín méje iná.